Yín o, ẹ ṣọ́ra yín o. Ọkùnrin àtọkùnrin ló máa ń jà, ìjọba àti ìjọba ló máa ń jà. Ó ti yé yín. Tí orílẹ̀-èdè kan bá gbógun tì yẹn, lọ gbógun tira yín. Èwo ni kí ìjọba máa bá ọmọ kékeré jà tó obìnrin? Mi tí ìjọba tó ń bóbìnrin jà tí ò dẹ̀ ṣe politics. Mi ò ṣe politics, mi ò gbowó ìjọba, owó ìjọba ò sí lọ́wọ́ mi, mi ì sí náà àwọn tó kówó, mi ì jẹ́ kọ́bọ̀ rí bẹ́ẹ̀, mi ì tún lọ school kankan máa wà sọ pé school education tẹ fún mi ni o ní ẹ máa tẹ kékeré kan. Ìjọba tó bá ń bá ọmọ kékeré jà, ìjọba yẹn yí lórí ni o. Torí mi ò mọ nǹkan tí Àbújá kan tó kó èmi àtàbújá ní gbogbo eré ní Canada. Tá a bá máa wá lọ wá bọ̀, wọ́n ní ìjọba nẹ ìjọba yìí náà ní. Kí ló dé gangan tí ẹ̀rọ connect mọ́ ìjọba òkè, mọ́ ìjọba òyìnbó, mọ́ ìjọba gbà àtàwọ̀? Kí ló ṣẹlẹ̀? Ìjọba, ṣe é sọ pé ẹ̀ nídìí àdúrà mi pé kí ọpọlọ kì í ṣe ìjọba náà? Mi ò dárúkọ èèyàn ẹ̀ tó ṣàn, torí mo mọ̀ pé kì í ṣe gbogbo ìjọba ló máa gbógun tìmí báyìí, but ẹnìkan tó sọ̀rọ̀ ẹ̀dógún, mi ò mọ̀ ẹ́ o, mi ò fẹ́ guess, tó sọ̀rọ̀ ẹ̀dógún, tó o bá fẹ́ kọ́lọ́run wú ẹ, Ọlọ́run ti wo yín o. Ìfẹ́ ṣẹ́pè tó rọ́mọ Ọlọ́run kì í ṣe tó pé bọ̀tí nǹkan tó ṣẹlẹ̀ kì í ṣe ìjọba náà, kì í ṣe Nàìjíríà, I mean, kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà ni mò ń sọ sílẹ̀. Ìwọ tó sọ̀rọ̀ ẹ̀dógún látàbújá, tó bẹ ọkùnrin àtobìnrin, kí lájọ dàpọ̀? Kí ni mo rà ń gbà yín? Ẹni tó bá ti ìjọba tó bá ti ń bẹ́ni tí ò ṣèjọba jà, tẹ́ ẹ̀ bára yín jà, ń tẹ́ ẹ̀ jàjàjà títí náà rèé tó fi parí gbogbo iṣẹ́ mọ́ yín lára, tẹ́ useless. Ah, mi ìdẹ̀fẹ́ máa sọ kí ìkúkú dárúkọ èèyàn tẹ́ useless. Ṣùgbọ́n ká tó máa sọ̀rọ̀ Àbújá, mò ń bọ̀. Number one, mo tún ẹ̀ tún fẹ́ sọ nǹkan kan kí n tó máa continue ní ọ̀rọ̀ Àbújá. Àbújá, ṣé ẹ̀ rí pé mo kàn fẹ́ mú suggestion wá nítorí àwọn Àbújá? Mo rí pé ní Àbújá yẹn, àwọn tó like mi náà pọ̀ l'Àbújá. Ah, àwọn tó like mi pọ̀ l'Àbújá. Tí n bá sọ̀rọ̀, àwọn Àbújá máa ń gbọ́. Àwọn Àbújá, àwọn òkè ló máa ń gbọ́rọ̀ mi. Àwọn àgbà Àbújá, wọ́n ń gbọ́, wọ́n like ọ̀rọ̀ mi. But èwo ní àbúrò like ọ̀rọ̀ yàn tá a dẹ̀ ń bá yín ṣe nǹkan tẹ́ tí Ọlọ́run bá mú ẹnu wa tó sọ pé ẹ̀yin ò gbọ́n o, òun fẹ́ lo òpè láti dààmú ọlọ́gbọ́n, tó bá dẹ̀ lò kílẹ̀ ẹ̀ fún mi, ẹ̀ tí fún mi right mi. But ẹ gbọ́, ṣé ẹ rò pé ọba tó pọ̀ nílẹ̀ Yorùbá yẹn, rò pé ní kì í ṣe ilẹ̀ Yorùbá, ní Nàìjíríà, mi ì lè sọ̀rọ̀ Áfíríkà àṣẹ ó, torí pé mi ń ṣe gbogbo ọmọ Áfíríkà, ọmọ Nàìjíríà ni mí. Ṣé ẹ rí pé ọba tó pọ̀ yẹn, wọ́n ní kí n sọ fún ìṣe fraud? Ṣé ẹ rí position téèyàn bá ti wà ní Nàìjíríà, tí ọba kú ti wúlò fún aráàlú, torí téèyàn bá fẹ́ ṣe nǹkan, á ní ìtumọ̀ tó fi ké. Ó ti yé yín. Ọba kan ṣoṣo ni wọ́n ní ní ìlú UK, United Kingdom. Òun náà dẹ̀ ní ọba ìlú Canada yìí. Wọ́n ń pe ọba náà ní our Royal Majesty, Royal Majesty, our Royal Majesty King Charles the Third is also the King of Canada, is also a king of Australia. But you know that the king in Nigeria so is a fraud. Majority of the king, I'm sorry, I'm not abusing King yo. I'm also from royal family. Some of them, they are so just useless. Ẹnu wọn ò kájọ. Ẹ jẹ́ ká dissolve king àbí everybody dọba. Ẹ jẹ́ ká dissolve àwọn king. Kọ́lẹ̀ ní Nàìjíríà, ara nǹkan tí a tún lè ṣe nìyẹn tẹ́ bá ti sọ̀rọ̀ owó tán. Ẹ ń gbọ́ nísìnyí bá nípa tọ̀rọ̀ owó yẹn, àwọn politician ló wà affected. Nísìnyí tó bá ti di pé ti ṣe tọ̀rọ̀ owó tán, ìjọba tó wà ńlẹ̀ yìí, ìjọba Sharia, ẹjọ́ sà, bàbá Buhari, tẹ́ bá ti ṣe ọ̀rọ̀ owó tán, ẹ tó bá wa sọ̀rọ̀, ẹ bá wa ṣe tìjọba yìí, ìjọba kẹ́ tó lọ. Àgùdọ̀ ní kọjá ọba ti pọ̀ jù. Àwọn ọba yẹn yìí tó bá ti ní gbogbo ọba dẹ̀ ló máa salary. Àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́ gangan, ọba ò dẹ̀ ṣiṣẹ́. Ọba máa ní ìyàwó púpọ̀, ọba máa ní ìyàwó bíi 100. Kì í ṣe ẹbẹ́ ni o. Tó bá ti ṣe ìyàwó ọmọ wọn yẹn tó, gbogbo ló ń gba allowance lọ́wọ́ ìjọba. It's a fraud, it's a scam. Kí ló dé tẹ̀ ń rẹ́rìn? Kí ló dé tẹ̀ ń rẹ́rìn? Kí ló dé tẹ̀ ń rẹ́rìn? It's a scam. Àwọn ìyàwó ọba ń gba owó, wọn gbọ́ oríṣiríṣi allowance lọ́ba ń gbà, wọn ò dẹ̀ ṣe nǹkan kan. They do nothing. But àwọn tó lọ ṣiṣẹ́ ní local government, wọn ò rí iṣẹ́ owó gbà. Àwọn tó ṣiṣẹ́ ní Ogun State, wọn ò rí owó gbà. Abẹ́ ẹ̀gbọ́n pé Dàpọ̀ Abíọ́dún lòun ò rówó san ni àtàwọn state ní irọ́ dẹ̀ ni Dàpọ̀ Abíọ́dún pa ọ́. Ẹ má bínú pé mo ti ẹ̀ sọ yẹn ná, torí kò kàn mí ní ìṣọmọ Ogun State. Ó ti yé yín, ṣùgbọ́n mo kàn sọ ni bí ọmọ Nàìjíríà. Àwọn tó ń ṣiṣẹ́ local government, ẹ má bínú, ẹ má bínú sà, Excellency Dàpọ̀ Abíọ́dún, ẹ má bínú sà, ìjọ, ẹ má bínú. Mi ò kò yẹ kí n dárúkọ, kí n kàn sọ pé àwọn kan ò rówó gbà tó ṣiṣẹ́ ní fún ìjọba. Some people work for government for more than 20, 30 years, no pension. They have not collected their pension. Some people will collect it, they will be spending it, nothing will be done.
The king, but we are talking about king. Tó bá ti parí because lọ́wọ́lọ́wọ́ báyìí, what the government of Nigeria is doing, they are making the government also, àwọn politician ara wọn, wọ́n fẹ́ kọ́ máa sáré, wọ́n ṣu gbígbóná, wọ́n ti tútù. Wọ́n ti sọ àwọn politician àti gbogbo àwọn tó kó pamọ́ Nàìjíríà, wọ́n ti sọ wọ́n di ìkọgbò sínsìn. Wọ́n ṣe ń pọ̀ gbóná náà pọ̀ tútù nísìnyí, tó ti yé yín? Wọ́n ń ṣu, wọ́n ń tọ̀, ó ti yé yín? Wọ́n ń sá kolobá kolobá. Tó bá ti bá wa ṣe ti àwọn politician tán gangan, ó ti yé yín, kó tó bá wa ṣe ti àwọn ọba ọ̀ẹ́s, kí gbogbo èèyàn kúkú máa jọba, kó ní kálukú lọ wá dé. Bẹ́ẹ̀ni, ní Nàìjíríà, cheating, mo káàkiri ẹ̀bí cheating ní. Bẹ́ẹ̀ ni, I can't cheating, kò dáa kí cheating wà mọ́. It's to sorry, it's part of things that destroy the nation. It's part of things that destroy Africa. It's part of things that destroy Nigeria. When you just put some people, just create some position for people to be lazy. You create some position for people to just be spending money for fun. The people working, they are suffering, they a lot of things. Àwọn nǹkan tó ó lè hàn àwọn èèyàn kò kàn mí. Ilé ọba lèmi náà tí wàá kúkú sí mi jẹ́ kankan lóyà àbí kílẹ̀ rí lára mi tó jẹ́ lóyà jẹ́ ní tiẹ̀ fífi lásán. Èmi náà fẹ́ dádé dádé mi, èmi náà ládé má dádé níbi tá a lọ yìí, mo máa dádé. Ṣe tí adé I mean adé India. Ṣé India làwọn tó máa ń lọ ilé náà pé India máa dé adé, everybody máa jọba ní ìpínlẹ̀ o àbí mo ti bóyá. Ẹ wo ní ìlú òyìnbó, gbogbo ìlú òyìnbó tí wọ́n ti ní peace díẹ̀díẹ̀ yẹn, kò sí ìlú tí òkè yẹn tí wọ́n máa ní wọ́n jà lẹ́nu tí wọ́n máa fẹ́ radical radical wà o. Everywhere radical, we have radical everywhere, you understand me? Because some people, they bonded in their darkness, just like we have said it to today. But you look at the people who have one king, all the country that have king, especially me, ìtẹ̀fẹ́ sọ púpọ̀, irú king, ìlú tí ò ní ọba púpọ̀ yẹn, wọ́n níná. Ìlú tí ò ní ọba púpọ̀, wọ́n máa rí owó ṣe nǹkan tó fẹ́ ṣe. Ìlú tí ò ní ọba pọ̀, wọn ò bí ìlú kọ̀ọ̀kan ní state kọ̀ọ̀kan kó sọ pé òun owó salary ní ìlú Canada yìí, kò sí. Kò sí ìlú náà, kò sí state náà tó máa sọ pé òun máa, àbí company kan, àbí irú bí tí mo ti ń ṣiṣẹ́ ń sìn, kó máa kọ́ ṣe tán tí wọ́n fúnyàn ní hours, wọ́n tó sọ pé o ò rí iṣẹ́ yẹn, o ò rówó yẹn gbà, kò ní lè jọ lákè, kò ní lè jọ lóko. Ẹ gbọ́, kò ní lè jọ lákè, kò ní lè jọ lóko. Ẹ jọ, ìjọba òkè, ìjọba Àbújá, Daddy, you know Baba Buhari, I work for you throughout this year. I mean this time, for the company, Nigeria not to be brave, not to be destroyed. Kobo Shingba, we no collect, we no see, we dey cry, we no get money to pay here. And every time they will say, if the problem come to, they disturb me here, they say it's from Abuja. If this one come, they say it's the people, powerful people in Nigeria. What did I do to the powerful people in Nigeria? What did I do wrong? But I'm just doing things for the country to be peaceful, for the people ruling also to have peace, to have joy in it. What is it? If I see this one, I'll be pleading that let the peace reign. Eh? Penny, I didn't receive. And trouble they be giving me every day. If there is problem here, they say from Abuja. If they don't say it's from Asiwaju, they say it's from Abuja. I can't even mention. They say it's from Buhari, it's from my Osinbajo, it's from my Kirikon. They never mention kí lorúkọ money. They just say it's from Abuja, but wọn kì í dárúkọ Gbajabiamila sí. To God. They mention people. I used to be, look at myself, ẹ gbà mí. Kí ló ṣẹlẹ̀? Ṣé mo ń purọ́ mọ́ wọn ni? Kí ni mo ṣe fún ìjọba? Ìjọba kẹ̀dẹ̀ ni wọ́n kówó mọ́ ìjọba lára. Ẹ àwọn tí ìjọba Baba Buhari, you know Baba Buhari borrow money and he was giving it to the governor, giving it to the people. When they are giving it to them, they are not spending it. They are just burying it under the ground. They are sending it abroad. They are Buhari and all the people there, they are not fighting those ones. Why is it me that they will say, hey, they will send me not to live my life, oh, not to have food to eat, oh, trouble, trouble every time. Even where my father was being buried also, they said because they are changing money of Nigeria, they are now fi ìkanra, ìkanra, ìkanra gbígbóná. Wọ́n náà fẹ́ lọ ra ibi tí wọ́n sin bàbá mi sí, pé kán lọ kí ọmọ àlè ilé wa lórí burúkú tí ò ní jèrè tó ti dín, kán ní kó lọ ta ibi òkú bàbá mi, kán lè tún lọ wú òkú bàbá mi sọnù. Ẹ ti gbọ́rú ẹ̀rí? Ṣé ẹ tún fẹ́ fi òkú bàbá mi ṣe sàrá, àbí ẹ tún fẹ́ fi òkú bàbá mi ṣògùn ní? Ẹni ẹlẹ́ni tó ṣiṣẹ́, òun ló kọ́ ilé ẹ̀, òun ló ralẹ̀, òun ló kọ́ ilé ẹ̀. Wọn ò jẹ́ ó jèrè, wọn ò jẹ́ ó dúró pẹ́ lórí iṣẹ́ tó ṣe náà tó fi pàdánù. Kò tún lè sùn níbi tó tún àwọn tó ní wọ́n tún kówó látàbújá, wọn látàbújá wọn tún ti sanwó. Bàbá Buhari, Professor Yemi, hey, Professor Yemi, ẹ jọ̀ọ́, kí la ṣe fáwọn ìjọba òkè? Ẹ jẹ́ àgbàgbé mo ti sọ yẹn nísìn, ẹ jẹ́ àmà continue. Ẹ jọ̀ọ́ o, ẹ mọ rísìn, irọ́ ò dáa. Let me talk. I just want to talk about this kingi.
Gbogbo ìlú yìí, Canada, wọ́n sanwó salary. I know they cannot like me like themselves. I know I'm not from this place. Little one we are saying here, sitting here, even living in the house, that part of them, ọmọ wọn ń gbé. Mo rent ẹ̀, mo sanwó ni o, but it's even a grace. So for that, I used to honor them. God bless Canada o. God bless United Kingdom o. King Charles o. God bless America too o. God bless Nigeria o. We are blessed already, but we are wicked. Nigeria people are wicked. God bless Bola, Folashade and Sarah and my children. Kò tiẹ̀ sí kankan nínú ọmọ mi tí ò ní wà bless. God bless ọkọ tó bá fẹ́ mi. Kì í ṣe olórí burúkú èèyàn ló máa jẹ́. Ẹ jọ̀ọ́ sà, nípa ọ̀rọ̀ ọba. Ẹ jọ̀ọ́, tòótọ́ ni mo fẹ́ sọ o, mo kàn rí bí idea ni o. Ah, tẹ́mi bá jẹ president fún oṣù 3 péré, gbogbo Nàìjíríà máa sit right. Wàláì tàláì sùnmọ́bìláì làsì. Mi nílò òfin ṣàríà. Mo lè lo ṣàríà náà, ṣe bí òfin eye for eyes ní ẹ̀yìn ṣàríà náà ń pè ní ṣàríà. Everybody must sit right. Everybody must do normal. Everybody must sit okay. You understand? Nobody, you must not, because you want to live your life, you must not use your life to destroy other people's life. You know, must not, because you want to enjoy your own self and then destroy the earth and the goodness of others for your own selfishness. Akoma Sonny, we're going to base on the truth, and a land and a country that never based on the truth can never stand. Wọ́n gbé ọ̀rọ̀ lọ sí, kì í ṣe tó torí eléyìí ni mo ṣe sọ o. Wọ́n gbé ọ̀rọ̀ lọ sílé kábíyèsí. Wọ́n ó dẹ̀ máa happen o. Tá a bá béèrè lọ́wọ́ Ọlọ́run, náà máa ṣe. Yeah. Tí a bá béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run máa ṣe, ó lè pẹ́. Ntọ́lọ́run ò lè ṣe òun ló lọ yìí. Tí Ọlọ́run bá fi ẹ́ sípò láti jojú ṣojú, tọ́lọ́run bá fi àwọn èèyàn sípò, ipò kípò tó bá dára tó bá wà, Ọlọ́run fẹ́ kó o ṣojú òun ni. Ò bá jẹ́ olórí. Ọlọ́run bá fi ẹ́ sípò láti jojú ṣojú, tọ́lọ́run bá fi àwọn èèyàn sípò, ipò kípò tó bá dára tó bá wà, Ọlọ́run fẹ́ kó o ṣojú òun ni. Ò bá jẹ́ olórí, ò bá jẹ́ president, ò bá jẹ́ prime minister, ò bá jẹ́ ọba, ò bá jẹ́ ìjòyè, ò bá jẹ́ olórí ọlọ́pàá, ò bá jẹ́ immigration, ò bá jẹ́ olórí navy, ò bá jẹ́ pilot lásán, ò bá jẹ́ whatever, whoever. God, you represent a good position. God wants you. God wants you to represent him good. He wants you to be a good example. Being an ambassador, he wants you to be a good person. Those position good in earth, on earth, is for good people. Those who fear the Lord, who do the right thing. Those position is not for oppressors. It's not for wicked people. It's not for scammers. It's not for lazy bitch. It's not to patronize things that is not good in society, that cannot develop the country. I took the matter to, when I called the Ondo State governor, you know, when I, after calling the Ondo State governor, I quiet for some time because I know a lot of things also going on Ondo State, but thank God, Ondo State, our daddy in Ondo State, that's Akeredolu, Baba o, ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú iṣẹ́ sà. That one, he wọ́n conquered to go for second time. He conquered to go for second time, so he has no problem of those things. Is oh, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Táyé ló ṣẹlẹ̀ sí Kẹ́hìndé, ṣùgbọ́n fifty one ó yàtọ̀ díẹ̀, ó ti yẹ yín bẹ́ẹ̀, because wọ́n tún ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́, wọ́n ṣò gbogbo ìlú, gbogbo ọ̀nà oyin, ọ̀nà gbogbo òkè àgbègbè ẹ̀ ni wọ́n ṣe. Ó ti yẹ yín bẹ́ẹ̀. Wọ́n try láti ṣe, wọ́n ṣe dáadáa, wọ́n try náà, wọ́n try, wọ́n yọ kí 200% okay. People always complain about the wọ́n ní wọ́n sọ salary because kò yẹ òkan mi, wọ́n á máa sọ salary. Kì í ṣe pé mi ò care fún ọ torí àwọn ẹlòmíín náà wà ń bẹ. Ẹ ṣáà má jẹ́ mi ìfẹ́ sọ̀rọ̀ yẹn. I call Ondo State governor. You know, after calling Ondo State governor, you see that day I never call back. Like calling on the Facebook new for Ondo State governor. And for me calling Ondo State governor, that shoe alone should let that boy tremble. Okay? And I know the boy is going to ó máa jẹ pepper. Ata gígún gbígbẹ tó jọ̀ sí, ó máa wọ̀ díẹ̀ látòkè, ó tún máa wọ̀ látẹnu.
I know it's going to be fire for all this nonsense you have done. After that day tá a sọ yẹn, kò tí ì pín owó, kò tí ì send owó sí Sister Jùmọ̀kẹ́. Lẹ́yìn ìgbà náà ló wá send owó sí Jùmọ̀kẹ́. Wọ́n wá pa fóònù. They teach them to off the phone, both of them. They off their phone and they busy, and I believe they are enjoying the money. Okay, they will be enjoying the money. And that's why I said the person who bought the place, quickly collect your money. The place is not for sale. I'm very sure the person who bought the place, you are watching me, you are seeing me. You may not be here now, but I know you have the information. You understand? It's not for sale. Okay, òkú tó ní kán lọ wú yẹn, tó o bá fẹ́ lọ join ẹ̀ láì between, tó o bá fẹ́ lọ join òkú yẹn láìpẹ́ ọjọ́ tí ò ní pẹ́ rárá, o ò ní sọ bẹ́ẹ̀ pé kán lọ wú òkú bàbá mi níbi tí òun ló rà á. Kì í ṣèmi ni mo ra bẹ̀, kì í ṣe ọmọ tó ta yẹn ló rà á, kì í ṣe Jùmọ̀kẹ́ ló rà, Bímpé ló rà á, òun fúnra rẹ̀ ló ra ibi tó sùn sí yẹn, ilé ẹ̀ ni. And we agree it's a taboo for that person to buy ibi tó ṣe torí pé wickedness ẹ kàn fẹ́ show agbára. No, that's not good enough. And they said it's Abuja ló ti wá. Maybe it's two of us, but n tó bá ti sọ fún wa, n tó lórí sọ fún mi nìyẹn. Mo wá sọ fún wọn níjọ́ náà, mo pè nígbà tí mo pè, bí mo ṣe kọ́kọ́ pè wọ́n kí tó pe Ondo State Governor, bàbá kábíyèsí ni mo pè. Nígbà tí mo dẹ̀ pé kábíyèsí, mo pe ìyàwó wọn náà because I'm used to that kábíyèsí olórí. Kì í ṣe pé bí àwọn mọ̀ wọn náà from anywhere, yàtọ̀ sígbà tí mo bẹ̀rẹ̀ sí ń send, ìgbà tí mo send gift tí mo kó rice lọ sí palace pé kí wọ́n pín fún yàn nígbà COVID, tí wọ́n sì wò pé kábíyèsí ni ó pọ̀, ni wọ́n máa fi ṣàlàyé fún wọn pé lágbájá lágbájá báyìí, èmi ọmọ tí bàbá náà gbé wá sí, bàbá bọ̀yì àti bàbá mẹ́tàn gbé wá sí òkè làmì palace níjọ́ ìpọ̀ ọmọ ni wọn kankan báyìí, wọ́n ṣàyínú. Nígbà tí wọ́n wá bẹ̀rẹ̀, wọ́n ní ṣé mo fẹ́ ṣe party ni? Mo ní mi ń ṣe party, mi ò ṣe, but mo kàn fẹ́ put smile to people's face during the COVID because it's my place. I do that for Lagos also, where I reside. Before that time, everybody knows me that I do good to my people around me. Okay? I put smile on people's face, but I noticed not one thing in Nigeria is that when you are putting smile on people's face, they make you cry. They torture you. They want to torture you to death because they want everybody to turn evil. So when I call Kabiyesi, I now call Olori. Olori said, "Okay, we talk to Kabiyesi also." I said, now when I was calling Kabiyesi, and I explained to Kabiyesi that the place, so wọn ò sọ fún mi. One sister mi kan náà kẹ̀dẹ̀ rí, wọn ò sọ fún mi. Àwọ̀ ẹ̀ ṣótiyé, wọn ò sọ fún àwọn yẹn náà, àwọn ò sign, but wọ́n kọ sórí ìwé yẹn pé that my artist sign. But there they know they cannot write my name that I sign. You understand me? They cannot. You understand? So Kábíyèsí now said that mo kàn ní nǹkan tí a fẹ́. Wọ́n wá ní ibi tí wọ́n sin èèyàn sí, tí bàbá ẹni tó ní ilé dẹ̀ ni wọ́n sin síbẹ̀, ilé dẹ̀ ni kì í ṣe lẹ̀. Wọ́n ní ó fọ́nì, wọ́n ló dẹ̀ tún bá fa àwọn náà pé wọ́n ní tó bá ti dé o. Mo wá send nọ́mbà ẹ̀ sí wọn pé tó bá ti dé, mo dẹ̀ send nọ́mbà olórí náà ní pé kí n send nọ́mbà ọ̀gbẹ́ni olè olórí burúkú yẹn, ọmọ àlè yẹn tó ti dín yẹn, pé kí n send ẹ̀ sí òun, àfa iná àfa jáànámọ̀. Ó ní kí n send ẹ̀ sóhun. Mo dẹ̀ send nọ́mbà olórí ẹ̀mí, nọ́mbà Adéòṣì sí olórí kábíyèsí, olórí kékeré ti kábíyèsí Olúkàrẹ́. Mo send ẹ̀ sí wọn, olórí, torí mo fẹ́ là á níṣẹ́ olórí àgbà. Mo send ẹ̀ sí olórí, wọ́n dẹ̀ pé, wọ́n dẹ̀ ní kò pé ńjọ́ yẹn, wọ́n lòun máa wá ńjọ́ kejì, ó dẹ̀ wá. Mo dẹ̀ ti sọ fún wọn pé nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé kán fún ní àsọba àti kábíyèsí Olúkàrẹ́ tí a fún ní àṣẹ pé ẹ pàṣẹ o, kí ẹnikẹ́ni tó bá sì disobey, torí that's the meaning of kábíyèsí, dàtẹ́ bá ti pàṣẹ yẹn, tí ó bá jẹ́ pé lórí nǹkan tó nice ni, pé nǹkan báyìí àṣẹ o, tá a fẹnu kò sí, ẹni tó bá ti ṣe ìyẹn mi pé ó fọwọ́ padà ọba lójú, á sì ìdá ọba á sì gé lọ́wọ́ àbí kó gé lọ́rùn. So mo ní nǹkan tó ṣẹlẹ̀ lélẹ́yìn, nǹkan báyìí báyìí ni ẹni ṣe o. Mo tún wá fi júwe níjọ́ náà pé ilé yẹn, ibẹ̀ ni mò ń ṣe lọ níjọ́ náà tí bọ̀bọ́ yẹn bẹ̀rẹ̀ orí burúkú o, tí mo wá ní òkè o, sìmẹ́ǹtì yẹn o tí a ti rà sílẹ̀ ní ìta fẹ́ máa fi ṣe àwọn iṣẹ́ lọ. Mo ní kàn kó lọ fún kábíyèsí pé kí wọ́n fi, torí wọ́n fi bú mi lórí Facebook pé palace wọn kọ̀ọ̀kan, wọ́n ṣáà ń compare ìjọ yẹn. Mo dẹ̀ ní kàn bá mi kó lọ fún kábíyèsí o, pé kí wọ́n fi renovate palace.
That is iwájú palace, wọ́n dẹ̀ kó lọ níjọ́ náà lọ́hùn. Yes, apart from rice, ìgbà míì náà kẹ̀dẹ̀rẹ́, máa pe olórí tí wọ́n bá ti ta mọ́tò, tí wọ́n bá ti gbé mọ́tò lọ sí Nàìjíríà gbà yẹn, máa pe olórí, máa send owó sí wọn. Àná bá mi fún daddy mi báyìí, má dẹ̀ ní bá mi fáwọn èèyàn báyìí báyìí, bá mi ṣe báyìí. I do do that to olórí until tí ó di wàhálà ní ibi báyìí nígbà yẹn tó fi sue mí sí court. Àwọn tó sue mí sí court and ìyá olówó tó sue mí tó jẹ́ godmother sí, ó gba kábíyèsí palace kábíyèsí yẹn lọ. Bẹ́ẹ̀ ni, ó gba kábíyèsí, òun àti ọmọ tí Kwame máa ń sọ pé ìyá òun Simisola, wọ́n gba kábíyèsí palace lọ nígbà tó ń gba.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.